Òbésèré Priston Olúwaṣínà kú lójijì, àìrí ìtọ́jú gidi ló mú ikú ẹ̀ yá ní kíákíá. Ọjọ́ Ajé Monde ọ̀sẹ̀ tó kọjá ní ariwo ẹkún sọ nílé máníjà gbajúmọ̀ olórin fuji, ìyẹn Alhaji Abass Akande Obesere, nígbà tí olóògbé Priston Olúwaṣínà jẹ́ ìpè Ọlọ́run lẹ́yìn àìsàn ọlọ́jọ́ pípẹ́. Bàbá yìí tó ti níṣòro àìsàn ọkàn àtàwọn àìsàn míì lágọ̀ọ́ ara ló ti ń gba ìwòsàn nílé ìwòsàn ìjọba kan ní ìpínlẹ̀ Èkó, ṣùgbọ́n nítorí kò sí owó fún ìtọ́jú ló mú bàbá yìí pariwo síta fún ìrànlọ́wọ́ àwọn ẹlẹ́yinjú àánú, ṣùgbọ́n tí ẹlẹ́mìí ti padà gbà á. A gbọ́ pé ọba àṣàkáṣà, ìyẹn Alhaji Obesere, kò ran bàbá náà lọ́wọ́ láwọn àsìkò tí àìsàn náà le bíi ojú ẹja. Gbogbo ọ̀nà láti rí owó gbà lọ́wọ́ Obesere ló já sí pàbó nítorí kì í gbé ìpè àwọn mọ̀lẹ́bí bàbá yìí. Inú ọ̀pọ̀ àwọn olólùfẹ́ orin fuji kò dùn rárá sí ọmọ Rápálá pẹ̀lú bí púpọ̀ nínú wọn ṣe mọ̀ pé Obesere kò tọ́jú bàbá náà. A gbọ́ pé wọ́n ti sìnkú máníjà Obesere náà lọ́jọ́ Ìṣẹ́gun Túṣídéé ọ̀sẹ̀ tó kọjá.